Out to exercise their constitutional rights, where the Governor Ademola Adeleke has also joined the voting process, casting his ballot at his polling unit in Ede. And the governor arrived at the polling unit and completed the accreditation and voting process as election officials continue their duties. The elections is attracting significant attention as voters decided and who will lead OsunState for the next term, which is from now to 2027 or 2029. The security personnel and election officials have been deployed across various polling centers to maintain order and ensure that the electoral process proceeds peacefully. After casting his vote, the governor Adeleke urged citizens to come out and exercise their rights to vote peacefully, and the outcome of the election will determine the next political direction of OsunState, and is being closely watched by political parties, supporters, and observers across Nigeria. As voting continues, the attention now turns to the conduct of the election, voter turnout, the counting of ballots, and the eventual announcement of the result by the appropriate electoral authority. Stay with us for more updates from the Osun governorship election as events unfold. And don't forget to subscribe. Is casting his ballot at his polling unit in Ede. And the governor arrived at the polling unit and completed the accreditation and voting process as election officials continue their duties. The elections is attracting significant attention as voters decided and who will lead OsunState for the next term, which is from now to 2027 or 2029. The security personnel and election officials have been deployed across various polling centers to maintain order and ensure that the electoral process proceeds peacefully. After casting his vote, the governor Adeleke urged citizens to come out and exercise their rights to vote peacefully, and the outcome of the election will determine the next political direction of OsunState, and is being closely watched by political parties, supporters, and observers across Nigeria. As voting continues, the attention now turns to the conduct of the election, voter turnout, the counting of ballots, and the eventual announcement of the result by the appropriate electoral authority. Stay with us for more updates from the Osun governorship election as events unfold. And don't forget to subscribe.
Yes.
TBS. TBS. This was 50 na Goliath. Give way, give way.
This is sensitive material. Why are you marching on this thing? This is sensitive material. Please, you are about this paper now.
Gómìnà ti fẹ́ tẹ̀ka. Wọ́n ti fẹ́ fi ìbò tí wọ́n dì wọ́n báyìí. Gómìnà ti fẹ́ fi ìbò tí wọ́n dì wọ́n báyìí.
We are together. I'm at his back. I'm at his back. He's there. He's there. I could see him on the viewfinder.
Ìbò tí wọ́n dì wọ́n.
Iléeṣẹ́ rédíò kan làwa náà ti wá mú ìdí. Iléeṣẹ́ rédíò kan làwa náà ti wá. Iléeṣẹ́ rédíò kan làwa náà ti wá.
Don't push, don't push, don't push.
Àwọn ò ní post àbí. Mo dárí ẹ̀ ìmọ̀lẹ̀.
Ìmọ̀lẹ̀ gbogbo Ọ̀ṣun.
Lẹ́yìn ká jọ máa tira wa.
Lẹ́yìn ọmọ kò kọ́ mọ́mọ́.
Ẹlòmíì kò ní dìbò bí wọ́n lónìí. Tó ti rí Démọ́lá. Ẹ sáà máa bá a lọlé.
Démọ́lá ti bá aráàlú sọ̀rọ̀. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ojú òpó BBC News Yorùbá, wọ́ọ̀dù tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́, Adémọ́lá Adélékè, tó tún díje ipò gómìnà fún ìgbà kejì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord. Òun ló ṣẹ̀ṣẹ̀ dìbò tán báyìí. Adémọ́lá Adélékè, òun pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ ní ìlú Ẹdẹ níbi tí a wà yìí náà ló péjú síbí. Ọ̀pọ̀ aráàlú ló wà níbí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò láti rí pé gbogbo nǹkan ó lọ bó ṣe yẹ kó lọ. Gómìnà ti dìbò tán báyìí, ó sì ti ṣetán láti máa lọ.
Ibrahim. Ibrahim.
By the time Excellency leaves, all these crowd will leave. They will now leave and go to their various Polling booth. And as we have voted peacefully, you can see there's no intimidation of any kind. I'm using this opportunity to call upon all indigenes, all Osun indigenes, to please troop out en masse and come and exercise their franchise. It's their civic duty. If you're watching me wherever you are now, the wife of Governor Ambassador Ngozi Abele Adeleke, I'm telling or saying it authoritatively to every Osun indigene that yes, please, everything is going on peacefully. There's no rancor, there's no fight, there's no intimidation of any kind. Please, wherever you are, for as long as you are an electorate, please leave your house.
Yes, sir.
Go to your polling booth and vote. That's your civic right.
This is governor's
And at the end of the day, God will take glory. In Jesus' name.
I wish you all the best of luck, sir, ma.
Thank you very much. Thank you.
Ìyàwó gómìnà náà ló ṣẹ̀ sọ̀sọ̀ tán yẹn nítorí pé ọmọ ẹ̀yà Ìgbò ni wọ́n. Ambassador Ngozi ní orúkọ wọn. Wọn ò mọ èdè Yorùbá sọ. Àmọ́ nǹkan tí ìyàwó gómìnà náà sọ ni pé àwọn ti dìbò, gómìnà náà ti dìbò, àti pé ọ̀pọ̀ èrò tó wà níbí wọ́n wá láti wá ṣe àtìlẹ́yìn fún gómìnà ni. Wọ́n ní pé lẹ́yìn tí gómìnà bá lọ tán pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọn yóò padà lọ sí ojúkò ìdìbò tiwọn láti lọ dìbò. Wọ́n tún sọ pé gbogbo nǹkan ló lọ ní ìrọwọ́rọsẹ̀, pé kò séwu, pé àwọn agbófinró pé kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n sì sọ pé gbogbo ẹ̀ ló lọ bó ṣe yẹ kó lọ. Lẹ́yìn náà ni wọ́n sọ fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n má bẹ̀rù, kí wọ́n jáde lọ láti lọ dìbò. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC News Yorùbá òun náà ni a wà yìí ní ìlú Ẹdẹ, níbi tí gómìnà Adémọ́lá Adélékè tó ń dupò fún sáà kejì níbi tó ti dìbò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord. 1,000 àti èèyàn 82 ni wọ́n forúkọ sílẹ̀ láti dìbò níbí. Ìyẹn 1,082 níye olùdìbò tí wọ́n forúkọ sílẹ̀ níbí láti dìbò. Àwọn agbófinró wà nílẹ̀, àwọn aráàlú náà wà nílẹ̀. Gbogbo nǹkan ló ń yẹ bó ṣe yẹ kó lọ. Láti máa mọ̀ sí nípa bí ètò ìdìbò yìí ṣe ń lọ, ẹ̀yin ẹ ṣáà ti dúró sí ojú òpó yìí ní Facebook @BBCNewsYorùbá, ní Instagram àwa ní @BBCNewsYorùbá. Then ojú òpó wa gangan òun ni www.bbcyoruba.com tàbí kẹ́ lọ sí bbc.com/Yorùbá. Ojú òpó kan náà ni yóò máa gbé yín lọ. À ń lọ báyìí, àmọ́ a tún máa padà wá. Ẹ ṣeun.